Ẹni yìí béèrè yìí pé ìjìyà wo ní bẹ fún masturbation? So masturbation ni kí èèyàn máa fi ọwọ́ fún ara èèyàn láti fi jẹ́ pé èèyàn máa fi release. Ọkùnrin a máa ṣe, obìnrin a máa ṣe, ẹlòmíì a máa lo sex toy láti ṣe. So nínú Al-Qur'an Al-Karim, nínú Suratul Mu'minun, bákan náà nínú Suratul Ma'arij, nígbà tó Ọlọ́run ròyìn àwọn mùmínì gidi, Ọlọ́run walladhina hum li furujihim hafizun, àwọn tí wọ́n máa ṣọ́ abẹ́ wọn. Illa ala azwajihim, òye dọ́dọ̀ obìnrin míì bí ẹ bá sí ìyàwó wọn, aw ma malakat aymanuhum, àbáwọn tán bá jẹ́ ẹrú wọn nígbà tẹ́rú fi wà, fa innahum ghayru malumin, kò sí èébú fún yàn pé yàn lábàṣepọ̀ pẹ̀lú ìyàwó yàn àbẹ́rú. Ọlọ́ni faman ibtagha wara'a dhalik, ẹni tó bá gratify ẹ̀ sexually lọ́nà míì tó yàtọ̀ sí ìyàwó àbí ẹrú nígbà tẹ́rú fi wà, ẹni tó bá ti lè gratify ẹ̀, tó jẹ́ pé ó satisfy sexual urge ẹ̀ lọ́nà míì tó yàtọ̀ sí léyìí, fa ulaika humul aadun, àwọn tí wọ́n ń kọjá àlà ní àwọn yẹn. So ìkọjá àlà ní ṣẹ̀rí àkàkún, gẹ́gẹ́ bó jẹ́ pé ìkọjá àlà ní kíyàn ṣe sìná, bẹ́ẹ̀ náà ni ìkọjá àlà ní ṣẹ̀rí àkàkún kíyàn máa ṣe masturbation. Nítorí náà kí á jìnà sí irú nǹkan báyìí, tó kí irú ẹni bẹ́ẹ̀ kó máa gba àwẹ̀ gẹ́gẹ́ bí Ànábì sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ó ṣe encourage wa.